So sometimes last year, mi ò rántí dáadáa bóyá last year àbí early this year, I made a video tí mo ń advice àwọn Nollywood producers wa, especially the Yoruba segment of Nollywood, ní time yẹn tó jẹ́ wípé àwọn kan kàn ṣáà ń gbé fíìmù tí ò lẹ́sẹ̀ ńlẹ̀ lọ sí sinimá, and people started complaining wípé irú fíìmù báyìí, ẹ bá ti ṣe sórí YouTube, nǹkan kan bẹ́ẹ̀ yẹn. So I made a video. Nínú fídíò yẹn, mo wá advice àwọn producers wa wípé it is not every story tẹ́ ẹ bá kàn ti ní lẹ máa sọ pé ó yá, cinema yá, ó yá, Netflix yá. No, wípé bẹ́ẹ̀ ṣe ń ṣe àwọn big projects tẹ́ ń fi sórí Prime, tẹ́ ń fi sórí Netflix, tẹ́ ń gbé lọ cinema, ẹ máa ṣe àwọn YouTube standard movies díẹ̀díẹ̀ náà, àti wípé àwọn story kan máa wà tó máa dá láti yà ní YouTube, torí wípé storyline ẹ̀ kò le tó bẹ́ẹ̀ débi pa lè gbé lọ sí sinimá. Ṣùgbọ́n torí wípé Fẹ́mi Adébáyọ̀ ti ṣe Jagunjagun, ó gbé sórí Netflix, òkìkí ẹ̀ kàn. Fúnkẹ́ Akíndélé, ó ṣe Tribe Called Judah. Tóyìn Abraham, òun náà gbé Alákadá sórí sinimá. Because of that, everybody in Yorùbá Nollywood, everybody ni wọ́n dẹ̀ fẹ́ máa lọ sí sinimá, wọ́n fẹ́ máa gbé fíìmù, àti story tí ò fine, àti eléyìí tó fine, àti story tí ò worth ẹ̀, àti tó worth ẹ̀, àti story tí ò tiẹ̀ ní standard cinema, wọ́n á ṣàfẹ́ máa kó gbogbo ẹ̀ lọ sí cinema because of selfish interest. Mo wá ṣe fídíò kan gbà yẹn tí mo wá advice wọn wípé, ah, àwọn story kéékèèké tí ẹ bá ní, tẹ́yìn náà mọ̀ fúnra yín pé eléyìí kò worth cinema standard, kò worth Netflix standard, ẹ máa ṣe sórí YouTube. You can make enough money, millions of naira on YouTube, tẹ́ bá ṣe fíìmù tó dáa táwọn èèyàn wò. And I cited examples àwọn tí wọ́n ń ṣe fíìmù sórí YouTube tó dẹ̀ ń pawó. But ẹ jọ̀ọ́, ẹ bá mi pa àtẹ́wọ́ fún Tóyìn Abraham Ajéyẹmí. Ẹ bá mi pa àtẹ́wọ́ fún Tóyìn Abraham Ajéyẹmí, torí sincerely speaking, ní gbogbo time yẹn, Tóyìn Abraham was one of the reasons tí mo fi ṣe fídíò yẹn. Ọ̀dọ̀ gbogbo fíìmù tóun gbé lọ sí sinimá, ó wà òkè o, ṣùgbọ́n kọ́ máa ṣe fíìmù sórí YouTube náà, kó má jẹ́ sinimá nìkan náà máa focus. Inú mi wá dùn. Recently, Tóyìn Abraham ti ṣe bí fíìmù mẹ́ta kan sórí YouTube tó dẹ̀ fi sórí personal YouTube ẹ̀. Ó kọ́kọ́ ṣe Monetized Marriage, then ó tún ṣe kan náà. But recent, Tóyìn Abraham ṣe fíìmù kan sórí YouTube, My Best Friend's Son. Wow! Àníkẹ́ pàtẹ́wọ́ fún mummy rẹ̀ sẹ́. Tóyìn Abraham ní sẹ́. That film, My Best Friend's Son, fíìmù yẹn, in fact, cinema standard film ni. Storyline yẹn, cinema standard storyline ni. Tóyìn Abraham wá gbé fíìmù tó ní standard cinema, ó gbé wá sórí YouTube. No story yẹn, ká ní àwọn AMVCA wọ́n ní category tó ń fi ń award YouTube film ni, Tóyìn gbọ́dọ̀ gba award púpọ̀ fún fíìmù tí mò ń sọ yìí, My Best Friend's Son. Fíìmù yẹn dùn. Tóyìn Abraham, please take your flowers. No, tá a bá rí nǹkan tó dáa, ẹ jẹ́ ká sọ. The film is worth watching. Number one, ká tiẹ̀ kọ́kọ́ sọ nípa storyline. Storyline fíìmù yẹn, ó ní meaning, ó dẹ̀ kọ́ wa ní ẹ̀kọ́. Number one, kí n tó gbàgbé, ohun tí mo like jù nínú fíìmù yẹn, mo mọ̀ wípé ká ní director mi àbí producer mi lọ́wọ́ ẹ̀ tẹ́rù story yẹn, àwọn nǹkan tí ò yẹ ká máa rí lórí screen náà máa máa show. Although àwọn scenes kan wà ńbẹ̀ tó wà romantic, but mo like bọ́n kàn ṣe ṣe débi wípé wọn ò show nǹkan tọmọdé ò ní lè wò, wọn ò show nudity. Tóyìn Abraham fúnra ẹ̀ ló dẹ̀ direct ẹ̀. Fíìmù yẹn wà okay for the fact wípé àwọn scenes tó yẹ kí wọ́n show tàtàtàtàtàtà tí ò tí téèyàn máa máa bójú tàbí téèyàn máa máa gbé ọmọ ẹ̀ kúrò ńbẹ̀ téèyàn ò ní fẹ́ kó wò ó, wà nù fíìmù yẹn. But ẹ bá rí mature way tí wọ́n fi ṣe, we should give Tóyìn Abraham some credits. Then storyline yẹn dùn, storyline yẹn wà pa. Ó ń kọ́ wa wípé lóòótọ́ àti nítọ̀rọ̀ òdodo, ìfẹ́ ò ní nǹkan kan ṣe pẹ̀lú ọjọ́ orí, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àwọn nǹkan kan wà tí ò lè ṣeé ṣe. Èèyàn lè wish lọ́kàn pé, ah, ohun mi kékeré, but kò lè possible. Àwọn nǹkan tí fíìmù yẹn tó ń kọ́ wa nìyẹn. How can you explain a situation whereby a 22-year-old boy fell in love with her mommy's friend, her mommy's best friend, tí yẹn fi bí almost 23 years jù lọ? How can you explain that? Nǹkan tí fíìmù yẹn dá lé lórí nìyẹn.
Náà wọ́n wá ń kọ́ wa wípé báwo la ṣe lè handle nǹkan. Àwọn kankan wà tá a máa handle tó ṣẹlẹ̀ sí wa tó jẹ́ pé we can handle it better. But nowadays, àwọn èèyàn wa, kẹ́nìtì tó ṣẹlẹ̀ kan tó gbọ́ hey, wọ́n ti kọjá lọ sí orí Facebook, wọ́n ti kọjá lọ sórí Instagram, wọ́n ti kọjá lọ sórí TikTok. Gbogbo ọ̀rọ̀ gbésí ayé wọn tó yẹ kán máa tọ́jú as secret, orí social media náà ti ń expose ẹ̀. Ó kọ́ wa wípé lóòótọ́, àwọn urgent help ó lè wá ní time tá a bá need ẹ̀ lórí social media, ṣùgbọ́n kò ń ṣe gbogbo ọ̀rọ̀ ilé ayé èèyàn lèèyàn ń gbé lọ sórí social media. Mi ò fẹ́ sọ púpọ̀ nípa fíìmù yẹn because I want you to go and watch it. So wọ́n kọ́ wa nínú fíìmù yẹn wípé we should learn to handle our family issues or our personal issues in a family way or in a personal way. Kó má jẹ́ gbogbo ohun tó ń ṣẹlẹ̀ sí wa nílé ayé wa tí ò yẹ káwọn ará àta gbọ́, gbogbo ẹ̀ la máa máa gbé lọ sórí social media. But you cannot blame Toyin Abraham. How can you explain a kind of situation tí ìyá bá ọ̀rẹ́ ẹ̀ tán jọjọ́ rẹ̀, tí wọ́n jọ jẹ́ almost age mates, pẹ̀lú ọmọ tiẹ̀ tó jọ́kùnrin? Báwo lẹ ṣe rò wípé ó máa jẹ́? But nínú fíìmù yẹn, wọ́n jẹ́ ká mọ̀ pé no matter how worse the situation may be, we can handle it better, tó jẹ́ wípé etí tí ò yẹ kó gbọ́ gan kò ní gbọ́, torí tá lọ bá lọ, àbọ̀ àbọ̀. Ọmọ tó ṣe nǹkan at the age of 22, ó ṣe bọ́gbọ́n orí ẹ̀ ṣe gbé, torí ẹ fẹ́ expose ẹni tí wọ́n jọ ṣe, ẹ wá lọ ń pariwo lórí social media. Ẹ ti gbàgbé pé tá a bá pèrè ajá, àpèrè ìkòkò tá a fi sè é. So as you are trying to expose your friend tó ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn pẹ̀lú ọmọ ẹ, you don't know that you are also exposing your own child. Tọmọ yẹn bá wá dàgbà, bóyá bíi some 10, 20 years later, tọmọ yẹn wá di president tàbó di governor ìlú, gbogbo àwọn nǹkan tẹ́ ti expose nípa ẹ̀ yẹn sẹ́yìn, gbogbo ẹ̀ làwọn ayé máa gbé jáde padà lórí social media. Fíìmù yẹn tún kọ́ wa wípé we should learn to be mature. Give it to Muyiwa Ademola, give it to Muyiwa Ademola nínú fíìmù yẹn. Ọdún kò ń ṣe gbogbo ọkùnrin ló lè wà mature to that level, but Muyiwa Ademola was so mature in that film. Òun ni bàbá ọmọ yẹn, bàbá boy yẹn. Ṣé ẹ mọ̀ bọ́kùnrin ṣe máa handle situation ó yàtọ̀ sí bóbìnrin ṣe máa handle ẹ̀. Muyiwa Ademola handle situation yẹn dáadáa to the extent wípé, ah no, you just have to watch that film. Mi ò fẹ́ sọ storyline yẹn, but mo ti ń sọ díẹ̀díẹ̀, but you have to watch it. Then, talking of maturity, ọmọ tó jẹ́ pé ìyá ẹ̀ ń ṣe àṣemáṣe níta, tí ò wá wá àgbàlagbà bá ṣe, tó jẹ́ ẹni tó jẹ́ age mate ọmọ ẹ̀ tàbí tọmọ ẹ̀ gan jù lọ ló ń bá ṣe, tọmọ ẹ̀ yẹn wá ká ìyá ẹ̀ pé ìyá òun ṣe báyìí, tó ti pariwo ìyá ẹ̀ lórí social media, ṣe mọ̀ wípé naturally ó yẹ kó ọmọkùnrin yẹn kó bínú, kó tiẹ̀ sọ pé òun kọ ìyá yẹn níyà ní tí ìyá yẹn náà expect nìyẹn? But ọ̀tọ̀ ni tó bá ọmọ yẹn ò ṣe bẹ́ẹ̀. The boy was so mature. Ó mọ̀ wípé ẹlẹ́ran ara nìyá òun látìgbà tí bàbá òun ti kú láti kékeré. Ah, ah, ṣé bẹ́ẹ̀ náà ni ara ò ní béèrè? Ó embrace ìyá ẹ̀, ṣùgbọ́n owó ọ̀nà ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́. So àwọn nǹkan kéékèèké tó jẹ́ wípé ó lè da àárín ọ̀rẹ́ méjì rú, wọ́n ń kọ́ wa nínú fíìmù yẹn ká lè try láti jìnnà sí. Lóòótọ́, age is nothing but a number, ṣùgbọ́n àwọn nǹkan kan ò lè ṣẹlẹ̀. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé society tiwa ó frown at it. Even káwọn òyìnbó sọ wípé society tí wọ́n gbà á, lọ́dọ̀ tiwa it is not acceptable. How can you marry your mommy's friend? Ṣó ṣeé ṣe nírú ọ̀dọ̀ tiwa ń bì? Ṣùgbọ́n àwọn kan sọ wípé ohun tó lè mú ọkùnrin 62, ọkùnrin 70 máa fẹ́ ọmọ 25, 30 years, kí ló dé tí obìnrin 60 tó bá fall in love pẹ̀lú ọmọ 30 years tán ṣe lè allow wọn kan máa bá ìfẹ́ wọn lọ? The answer is our own society frowns at it. Lápá bíi out of 10, tó bá ní kí n fún fíìmù yẹn ní mark, màá fún ní 9.5. Fíìmù yẹn make sense. Then Tóyìn Abraham tún expose àwọn talent bíi méjì mẹ́ta kan. For instance, boy tó ṣe ọmọ Tóyìn Abraham yẹn, bóyá nínú àwọn ọmọ acting school Tóyìn Abraham ni. Then lady tó ṣe ẹ̀gbọ́n boy yẹn tó jẹ́ first born Tóyìn Abraham nínú fíìmù yẹn, in fact, girl yẹn good. Gbogbo character Tóyìn Abraham ló wà lára girl yẹn tí Ọlọ́run bá gbà fún nínú industry, and mo dẹ̀ believe pé pẹ̀lú support Tóyìn àtàwọn míì, the girl will get there. Ó ṣe dáadáa gan, boy yẹn náà ṣe dáadáa gan. Fíìmù yẹn ṣá, ó wà òkè. Ẹ lọ wò ó lórí YouTube, My Best Friend's Son ní title ẹ̀. Tóyìn Abraham, please take your flowers.